Olórin Fuji Muri Thunder ti jẹ́ kó yé gbogbo àwọn fans ẹ̀ pé kò síjà mọ́ o, ìjà ti parí o. Kò síjà láàrin òun àti Pasuma mọ́, bẹ́ẹ̀ ni kò síjà pẹ̀lú òun àti Saheed Òṣùpá. Ṣe kúkú mọ̀ pé òun àti Saheed Òṣùpá ẹ̀ wọ́n sún mọ́ra dáadáa láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Kí ló wáá fa ìjà láàrin òun àti Pasuma tẹ́lẹ̀? Báwo ni wọ́n ṣe wá parí ìjà náà? Nínú ìfọ̀rọ̀wérọ̀ yìí tẹ́ ẹ máa wò nínú fọ́nrán yìí náà ni Muri Thunder ti jẹ́ kó yé wa pé òun àti Pasuma kì í ṣọ̀tá mọ́ o. Ìgbà kan wà tá a tiẹ̀ gbọ́ pé Muri Thunder travel lọ́lú òyìnbó tí ò fi bẹ́ẹ̀ wà available láti kọrin káàkiri. Orúkọ Muri Thunder gangan náà ni Muri Alábí Adémọ́lá. Àbẹ́ẹ̀rí báyìí, òun àti Wàsíù Alábí, orúkọ kan náà ni wọ́n ń jẹ́, Alábí. Kí ló wá fa ìjà láàrin àwọn olórúkọ méjì yìí? Kí ló fa ìjà tí wọ́n ní láti parí láàrin òun àti Wàsíù Alábí Pasuma? Ẹ gbọ́ àlàyé tí Muri Thunder ṣe nínú fọ́nrán yìí. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Ní àjọṣepọ̀ Muri Thunder àti Saheed Òṣùpá níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọjọ́.
Tá bá sọ pé ẹbí ni wá, mi pẹja yóò pa.
Ìbàdàn lẹ́yìn ni.
Ìbàdàn náà mi, Ìbàdàn tẹ̀gbọ́ntàbúrò ni wá, ẹbí ni wá. Bàbá àti màmá, bàbá àti bàbá mọ́ra wọn, ìyá àti ìyá mọ́ra wọn, so à ń ṣe ara àtà síra wa. So ẹ̀gbọ́n mi, family ẹ̀gbọ́n mi dáadáa, bàbá mi, ẹ̀gbọ́n mi.
Òṣùpá àti Muri Thunder ẹbí ni.
Tẹ̀gbọ́ntàbúrò ni, ẹbí ni wá. So but nǹkan ìjà kan lè wáyé láàrin lórí iṣẹ́ nígbà yẹn.
Kájẹ tó lọ síbi ìjà, kájẹ tó lọ síbi iṣẹ́ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ yẹn tí ẹ ti ń gba máìkì, ẹ̀yin lọ yẹn lọ bẹ́ẹ̀ gbọ́n mi lórí stage.
Definitely.
Bẹ́ẹ̀ ṣe mú gbà yẹn nìyẹn.
Definitely, kò sí à ń ṣe ara àtà síra wa, kò sí ẹni tí ò mọ́ra. Bàbá àti bàbá mọ́ra wọn, ìyá àti ìyá, ẹ̀gbọ́n. So kò ṣe pé bóyá pé ẹ ọmọ wọn lè sọ pé wọ́n máa ń sọ pé ta ni òun náà máa múrí náà ló máa ń jáde pé à.
Ẹni ẹlẹ́bí ẹbí ní.
Pẹ̀lú ògo Ọlọ́run tó fi dé Ìbàdàn gan.
Tóbi dé Ìbàdàn. Bàbá, nínú ìfọ̀rọ̀wérọ̀ tá a ṣe ńgbà kan tá a parí olórin kan, olórin ẹjọ́ wà lọ́dọ̀ Saheed Òṣùpá ni, ẹjọ́ ń tẹ̀lé ni. Olórin wa sọ pé ó ní Saheed máa ń fi Muri Thunder kẹ́ àwọn.
Ìjà parí.
Ó rí bí ọmọ lójú ṣùgbọ́n kò ń ṣe ó gbẹ̀yìn lé àwọn lórí.
àti
Ṣe bẹ́ẹ̀ ni?
Bí tó perspective bí tó ti rí nìyẹn.
Ṣe mẹ́tí mo sọ ṣá?
Mi ò mọ̀ bọ̀ bí tó ti rí sáà tó ti rí nìyẹn, bí tó ń ṣe rò sí ni kò rí bẹ́ẹ̀.
Nọ́tíkà mo ń sọ, Tọ́pẹ́ Nọ́tíkà.
Àyà, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Aláyọ̀ ṣe bẹ́ẹ̀ mẹ́ta lé òun ṣe à ń ṣe ará àta síra wa.
Ó ní ọlọ́láyé faramọ́ yín jà wọ́n lọ.
Kí aláyé gan tó di bó ṣe di àtijọ́ wa.
Kórúkọ yẹn kó tó
wà tó wà mo sọ fún aláṣẹ ará àta síra wa, àjọ ọ̀jọ̀gbọ́n sádùúgbò kan náà, àgbà sádùúgbò kan náà. Nǹkan tí mo sọ yẹn tó fi dé tabatún gbàdá tó tó sáré pé ní dé Ìbàdàn.
Ẹbí ni. Kí ló wá mú yín tẹ̀lé Arábàmbí?
No, nígbà ìjà yẹn, àwọn èèyàn ló miss, àwọn èèyàn ló ṣì mí gbọ́ ni, àwọn èèyàn ṣì wá gbọ́ síra wa. So máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Kò ṣe pé Arábàmbí ọ̀ mátàgbàmọ́lẹ̀ mo tẹ̀lé kan.
Àbólúfimọ́.
Àbólúfimọ́. Èmi dúró sórí pé Fuji Barrister nìkan, Barrister is main Fuji, òun lèmi dúró lé lórí pé kí Fuji má bàjẹ́. Àkọ́ńtò ọ̀rọ̀ tí bàbá tí Barrister wọn sọ ń gbà yẹn pé ó nílò òní jẹ́ kí òtù. Kò ṣe wẹ́ẹ́ mo fi ṣe kẹta Olúfimọ́, ọmọ fi ṣe kẹta Arábàmbí, but àwọn èèyàn ṣì gbọ́.
Wọ́n yé sí.
Wọ́n ṣì gbọ́.
Nígbà tí wọ́n á yé sí, tán bu pẹtiró sí nǹkan, kí nìkan tẹ lose?
Ah, tí mo ṣe wà láyé báyìí, tí mo lose nǹkan báyìí tí mo wà láyé, tí mo mi tí mo ń ṣe mi táwọn ayé dẹ̀ ṣe ń pè mí ní mo ń lọ ṣe.
Ẹ pàdánù kankan?
Alhamdulillahi.
Bó wà ní àárín Pasuma lẹ́ni àti tó ní mo dúpẹ́ nípa ọ̀sọ́rọ̀ Òṣùpá, ẹjọ́ sọ̀rọ̀, ẹjọ́ ṣe dáadáa, àtọ̀dọ̀ Òṣùpá tẹ padà sí, bó láàárín?
Ẹ̀yin tí rẹ̀ pé àwọn pàṣẹ Òṣùpá, pàṣẹ Pasuma, ó ń contradict ara wọn.
Ó yá.
Mi ò fìgbà kan kúrò lọ́dọ̀ ẹni, kúrò lọ́dọ̀ Òṣùpá. Mi ò dẹ̀ fìgbà kan sọ pé ọ̀tá Pasuma ni mí.
Ìjà parí láàrin Muri Thunder àti Pasuma.
Muri Thunder ó dá dúró, dá dúró.
Òun náà ni Muri Thunder ń ṣàlàyé yìí.
Tó bá wò ló sọ̀rọ̀ Muri Thunder kò má sọ̀rọ̀ Òṣùpá.
Bẹ́ẹ̀ ni.
Kò sí bó ṣe fẹ́ sọ, o lè sọ story mi kò má sọ mọ́ Òṣùpá.
Wọ́n máa ti bọ́nú ara wọn ni.
Wà ó gbọ́dọ̀ Fi eyín ọ̀nà ẹ̀. So pé mo máa bọ́ Pasuma ṣe kò ní pé yá mo ti lọ di Arábàmbí nìyẹn. Ṣé nǹkan tí mo sọ àbí
Kí wàá lórúkọ ẹbí tí?
Ṣé mi èmi dá dúró, ẹbí ẹ má jà mọ́.
Ẹbí báyìí àwọn ẹni tí Muri Thunder.
Mo Thunder so mo dá mi ò sínú pé ẹ ẹ no, ìgbà tí kìnìyàn ṣẹlẹ̀ mi ló pé ẹ má jà wọ́n lè mí dúró, but àwọn èèyàn lọ ṣì gbọ́ pé bí mo lọ tún.
Àwọn ìwọ̀n lẹ́kọ́ ńgbà náà torí ẹ bá ní kọ́ mọ́ jà mọ́, Yóò lórí tẹ Ó yá, ẹ rántí, ẹ máa farabalẹ̀ fún yín.
Kọ olórin tí mo kọ but tí mo Ẹ mo rántí mo Mi ò máa gbọ́ pé ẹbí ara bá ń gbé kíní kan kíní kan, mo fẹ́ gbọ́mọ́.
Tẹ́lẹ̀ yóò bínú.
Mo ṣáà ni mo ṣe kọ́ ìfẹ́ dárúkọ jù.
Ok.
Wá fújì kan ṣoṣo náà ni ibi tí mo fọ àgbẹ̀ Barrister ló ní fújì. Mo ṣáà ni mo ṣe kọ́ gba orin yẹn ti pẹ́ tí mo ti kọ́ ọmọ ìrántí ẹ̀ mọ́ dáadáa. Mo kọ́ pé mo fẹ́ máa gbọ́ ẹbí kíní kan mọ́, ẹbí kíní kan mọ́. Mo kọ́ bẹ́ẹ̀ lóòótọ́ ńgbà náà lọ pé Barrister jẹ́ ká jó lórí pé fújì kan Barrister.
Ẹ̀rí tí Muri Thunder pe ra ẹ̀ ní májàmọ́, ṣe mọ̀ pé àwọn tó kù wọ́n ní oríṣiríṣi orúkọ tí wọ́n ń pera wọn. Àwọn kan jẹ́ Arábàmbí, àwọn kan jẹ́ Mátàgbàmọ́lẹ̀, ṣùgbọ́n Muri ní tòun ni pé kírẹ́pọ̀ wà láàrin àwọn onífújì, pé kí wọ́n jẹ́ ọ̀kan. Ohun tó wá yani lẹ́nu náà ni pé kí ló dé tí ìjà ṣe máa ń sábà wáyé láàrin àwọn onífújì? Ṣùgbọ́n a dúpẹ́ o pé ìjà yìí dẹ̀ ti parí, gẹ́gẹ́ bó ṣe sọ nínú fọ́nrán pé ìjà ò sí mọ́ o, òun ò bá ẹnikẹ́ni ṣọ̀tá mọ́, àti Saheed Òṣùpá àti Pasuma. Kí lẹ rí gbámú nínú ọ̀rọ̀ Muri Thunder gẹ́gẹ́ bó ṣe sọ nínú ìfọ̀rọ̀wérọ̀ yìí? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.